Nǹkan méjì à ń láti mú lọ́wọ́ nípa hajj. Àkọ́kọ́ nínú ẹ̀, òun náà ni àǹfààní wo ní ń bẹ níbi hajj. Ẹlẹ́ẹ̀kejì, ojúṣe wo ni a ní pẹ̀lú hajj. Àwọn àǹfààní tí ń bẹ níbi ká ṣe hajj pọ̀, àkà márùn fún wa. Nínú àwọn àǹfààní àkọ́kọ́, òun náà ni pé hajj yóò fún wa ní àǹfààní àti ṣèrìn àjò. Kéèyàn sì máa ṣèrìn àjò nínú tó máa ń tún àlámọ̀rí yẹn ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ gbàlẹ́ nínú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní kul siru fil ardi, ẹ̀yin náà rìn lórílẹ̀, ẹ̀ travel, fanzuru, ẹ wòye, ẹ sì wá jòkó pa sí local government yín. Ẹlòmíì local government náà ti bí, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ ló ti fẹ́yàwó, ibẹ̀ ló ti bímọ, ibẹ̀ ló ti ṣe, ibẹ̀ ló tún kú sí. Islam fẹ́ kéèyàn travel, kéèyàn jáde. Òwò náà lásìkò kan tí wàá fi iṣẹ́ rẹ lẹ́gbẹ̀ẹ́, mo fẹ́ jáde, mo fẹ́ lọ kí n tiẹ̀ bóyá ó travel lọ kí àwọn òbí rẹ ni, travel lọ kí àwọn èèyàn rẹ ni, ẹ̀gbọ́n rẹ ni, àbúrò rẹ ni, kíní kan ni, travel. Tó o bá wá níbi tó lọ, hajj ńkọ́? Hajj ó fún wa láǹfààní àti travel.